Electoral sórí ìbò tá a fẹ́ dì í, ó ṣàrí orí yayò orí owó lẹ́kọ́ wẹnu ọkọ̀ orí, ó mọ̀ pé kò sẹ́lẹ̀mí ẹnu ọgbà. Ṣé ti ìwé ni ká sọ ni àbí tọpọlọ tó ní? Ká tiẹ̀ jẹ́ kí n tó kàwé, ká jẹ́ kó ṣe é lẹ́ẹ̀kan. Àwọn tí ò kàwé náà ṣe látijọ́ a dẹ̀ ríbi tó end sí. Azine jọ̀ọ́, òun mo fẹ́ kó wọlé. Ó dẹ̀ dá mi lójú pé tó bá wọlé, gbogbo ọgbà ìyàtọ̀ gidi òun lè máa rí bí àbí yọ̀yọ̀wọ́ náà sọ̀rọ̀.
Jẹ́ tí mo tí ó yẹ kí n sọ, èmi ò fẹ́ kí a máa fọ̀ pọ̀lápọ̀lọpọ̀lọpọ̀ jò ní. Nǹkan tí mi kàn fẹ́ ká sọ ni pé ẹ jẹ́ ká ṣe bó bá ṣe tọ́, bó bá ṣe yẹ, because mo mọ̀ pé nínú ọgbà yìí, bẹ́ẹ̀ ṣe ń pé bíríkótó lẹ̀ ń pé bíríkótó, ẹ̀yin náà ṣe meeting àwọn illiteracy láàrin ara yín. Mo dẹ̀ mọ̀ ó yẹ pé ẹ̀sùn àwọn ẹ̀ ní caucus ten form mi dẹ̀ fẹ́ ká ti politics kan tó wà nílẹ̀ yìí, bó bá ṣe tọ́ ni ẹja ṣiṣẹ́ o.
Sórí gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ló yé mi, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti fẹ́ dojú ọ̀rọ̀ rú lẹ máa fẹ́ parí ẹ̀ síbi ọ̀parí ẹ̀ sí pé ẹ election kan, òṣèlú kan bẹ́ẹ̀ nu ọgbà. Kò sóṣèlú kankan bẹ́ẹ̀. Ẹni tó bá ti fẹ́ ṣe nǹkan yóò ṣàlàyé ní tó bá fẹ́ ṣe fọ́gbà ni. Ẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkan o, mo fẹ́ ṣalága o, tíwà rẹ bá dá, àwọn ọgbà ọgbà o, bí wà rẹ ọba dẹ̀ dá, bọ̀ bá ṣe jókòó ọba rẹ ń bẹ̀. Ṣùgbọ́n pé yẹn ń ṣe òṣèlú kankan, èmi ò rò pé.
Electoral kò wá sí nǹkan kan tẹ́ ìwọ́de mọ̀ pé èmi ni ó tọ́ sí.
Ẹ lọ sọ fọ́gbà tí wọ́n bá ti.
Ọgbà ti gbà mí bàbá, ọgbà ti gbà mí, ẹ̀yin ní kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ọgbà tó lágbó lẹ́ bá bá dọ́sọ fọ́lẹ̀ apaláró ni. Torí ẹ̀yin náà lẹ́yìn ní.
Ẹ tí wọ́n bá wá dì náà láàka.
Àmọ́ bá ẹ ṣe ń ṣe é, àwọn tó lọ àmọ́ bá ẹ ṣe ṣe.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tá a bá dìbò tán, ẹjẹ́ àjọ bá ìbò débi tó yẹ ká bá dé. Ẹnìkan àgẹ́dì ẹ̀yìn ọmọ ní ẹ lọ ká ẹ lọ sí ọjọ́.
Tí ò bá ti sí má dàrú, kò sí nǹkan kan.
Kò sí wàhálà.
Digbí làwa gan dúró.
Ṣùgbọ́n ẹ kò sí.
Àní ò sí.
Ẹ ó ti dà báwọn.
Ibi àti ẹ̀ bá wọn yìí náà da ọ̀dà ẹlẹ́tọ́ra, ẹ máa wojú mi báyìí.
Ẹ mò ń wojú rẹ.
Ẹ̀hẹ́n, kẹ́ wá sọ fún mi pé òṣèṣe mọ́.
Kí ni?
Ẹlẹ́tọ́ra, àgbàlagbà máa la pè yín, ẹ wá ń sọ pé kò ṣeé ṣe mọ́ nísìnyí.
Ẹ kí la gbé, kí la jù? Ẹ nǹkan tá ìbò tá àti ìdì, ẹ ti sọ pé kí wọn wojú ara yín kẹ́fẹ́ kan.
Nǹkan kan náà lẹ́jọ́ jù wá.
Irọ́, èmi bá bí ó ṣe dáa wá ni àwọn ẹ̀rẹ̀ pé nǹkan tó ń sọ yín síbẹ̀ ní kò ti ṣọ̀ fún wọn ni o.
Ó yé mi, ó yé.
Tí dákẹ́jà rẹ, kí ló ń jó lọ́wọ́ tẹ̀lé fi jólẹ̀? Kí ló wá yín gbá? Adé kì í ṣe sọ pé mi tó kú.
Rìwáyà lẹ́nu rẹ̀.
Ẹ wo, kò sí.
Ẹ wo, ẹ wo, ó dẹ̀ pọ̀ máa gbé tálákọ̀wé tí a máa gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan sí.
Rìwáyà.
Mama dáadáa tí o ṣe.
Rìwáyà.
Ẹ̀yin méjì sí màmá ẹ fẹ́ tẹ́.
Má dáadáa tí o ṣe o.
Wọ́wọ́ yálò bóyá kò dúró. Jẹ́ ká gbé akọ̀wé sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó dà pé nǹkan ti jẹun nínú
Máa ru ẹgbẹ́ ẹlẹ́rù kan fàtí ẹ lọ́wọ́ o.
Ẹ ní sùúrù.
Ṣé èmi náà ti kàn yín òkè kan yín?
Oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀.